Ẹ káàsán o, sister mi.
Ẹ káàsán sir.
A gbọ́ pé wọ́n ní wọ́n jí mummy wa gbé ní ọjọ́ ìjarun tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ Monday.
Bẹ́ẹ̀ni.
So kí ó tó di pé wọ́n jí màmá gbé àti pé lẹ́yìn tí wọ́n gbé wọn, báwo ni nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ àti kí ni àwọn nǹkan tó padà ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
Ọjọ́ tí wọ́n jí màmá gbé gangan, ọjọ́ Monday ni. Wọ́n close ní shop ní aago 9 níbi kára tí wọ́n ti ń ta màálù lọ́nà Mẹ̀kọ́. Wọ́n dẹ̀ ń bọ̀ ní Ayétòrò láti wálé wọn wá sùn. Bí wọ́n ṣe dé ibi ọ̀nà Ayétòrò níbi abúlé kan tí wọ́n ń pè ní abúlé Omíléndé, ibẹ̀ ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. So ọ̀kadà tí wọ́n gbé, àwọn people yẹn wọ́n bò wọ́n mọ́lẹ̀ ni níbẹ̀, wọ́n jáde sí wọn. Ọ̀kadà wọn nìkan dẹ̀ kọ́ ni ó ń bọ̀, ọ̀kadà kan ti ṣáájú wọn kọjá. Ọ̀kadà tí wọ́n wá ń bọ̀ lẹ́yìn ọ̀kadà yẹn, wọ́n ṣe fún sí títì nìyẹn.
Ẹ má bínú mà, ṣe lè ṣe ní idea, ẹ lè identify ẹni tó wà lórí ọ̀kadà tó kọ́kọ́ kọjá yẹn?
Àwọn tó kọ́, ìyàwó mummy wa àti èrò ọlọ́kadà, èrò ní àwọn. Ìyàwó mummy wa ló kọ́kọ́ ṣáájú pẹ̀lú èèyàn kan, tọ́kadà dẹ̀ gbé wọn.
According to investigation, a gbọ́ pé wọ́n ní Sẹ́ríkì náà kọjá lọ́nà yẹn ní time yẹn.
Sẹ́ríkì ló kọ́kọ́ kọjá lọ́nà yẹn.
Ló kọ́kọ́ kọjá ń bẹ̀.
Ló kọ́kọ́ kọjá. Bó ṣe kọjá ni àwọn ìyàwó mummy wa kọjá. Kò tí ì pé 2 minutes tí ìyàwó mummy, ọ̀kadà wọn yẹn tẹ̀léra wọn ni àwọn people yẹn fọ́njà ojú ọ̀nà.
Tí ń ṣe wípé tó bá jẹ́ pé àwọn people yẹn fẹ́ wá rob náà ni, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló yẹ kí wọ́n rob papọ̀.
Ọ̀kadà mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kán rob. Mummy dẹ̀ kọ́ nìkan kọ́ ló wà lórí ọ̀kadà yẹn.
Mummy nìkan náà wá gbé láàrin wọn.
Mummy nìkan náà gbé wọn lé àwọn ọmọ yẹn padà sẹ́yìn. Àwọn ọmọ mẹ́ta, wọ́n dẹ̀ kí ọrùn mummy wa, wọ́n mú wọn wọ igbó lọ.
Ṣé ẹ má bínú, nínú incident yẹn, a gbọ́ pé ó dàbí pé wọ́n ní màálùú jánà.
Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan gan, màálù, wọ́n da màálù sọ́nà, wọ́n da màálù sọ́nà ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan gangan.
Ok, so lẹ́yìn yẹn, kí ni ìgbésẹ̀ tí ẹ ti gbé lẹ́yìn yẹn àbí tí àwọn ọlọ́pàá ti bá yín gbé lẹ́yìn yẹn?
Lẹ́yìn yẹn, a lọ sí station area commander láti ẹ̀ kọ́kọ́ lọ. Wọ́n wá ní ká kọ́kọ́ report ní Jọ̀gá, pé headquarter wọn ní Jọ̀gá. Gbà tí mo dẹ̀ dé Jọ̀gá, mo report, ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ni àwọn ọlọ́pàá take action. Lálẹ́ ọjọ́ yẹn ní nǹkan bíi aago 11, gbogbo wa ṣáfùn sínú igbó ní alẹ́ ọjọ́ yẹn náà di aago 6 ìdájí. Bọ́ kí a tó fún sínú igbó, ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan, tá a débẹ̀ àti àwọn ọlọ́pàá, àwọn màálùú tí wọ́n fọ́n sí títì yẹn, wọ́n sì wà ń bẹ̀, kò sí èèyàn kankan ní ẹ̀yìn wọn. Ìgbà aṣá bẹ̀rẹ̀ sí ní mú àwọn màálùú yẹn, aṣọ méjì mọ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Àwọn màálùú tó kù wọ́n sá lọ. DPO gangan ló kọ́kọ́ so màálùú méjì yẹn, ló fa màálùú méjì yẹn sí inú ìgbangba tó so mọ́lẹ̀. Ó dẹ̀ ní kí àwọn kan dúró ti màálùú yẹn, which means àwọn daddy mi. Á dẹ̀ gbé àti DPO àti gbogbo àwọn ọlọ́dẹ tó kù àtàwọn vigilante, gbogbo àwọn securities, mọ́tò tí Dàpọ̀ ṣẹ̀ fún wọn yẹn, Hilux méjì àtọ̀kadà àwọn ọlọ́dẹ oríṣiríṣi, gbogbo aṣáàtú gbé àwọn tó fọ́n sí pápá time yẹn, wọ́n ti fọ́n sí pápá àtàwọn bọ̀dá mi àtàwọn àbúrò mi. Inú pé wọ́n fọ́n sí pápá, à ń rí ipasẹ̀ wọn lọ ní ọjọ́ yẹn. So inú ẹ̀ ni wọ́n ti rí ẹran tí mummy wa rà tán bọ̀ wá sè nílé, àṣàrí ní Ní inú igbó yẹn, ibi tí wọ́n gbà tán mú wọn lọ.
ojú ọ̀nà.
Later on ní aṣágbà ọ̀nà Ìmàlà lọ àtàwọn DPO àtàwọn bọ̀dá mi. Ibi tá a ti wá gba ọ̀nà Ìmàlà lọ nínú igbó ọ̀nà Ìmàlà yẹn, a tún rí àwọn màálùú òmíì, àwọn màálùú ké, à ń gbọ́ ohùn obìnrin tó ń ṣe yéè yéè bọ̀, ohùn màálùú yẹn tún lọ sókè bo ohùn obìnrin yẹn mọ́lẹ̀. Débi àwọn ọlọ́dẹ ṣàfọ̀n sí inú igbó ìgboyà àtúgbọ́ ohùn yẹn, wọ́n try tí sí aṣámù bíi àwọn àbòkí bíi méje lálẹ́ ọjọ́ yẹn. So lẹ́yìn yẹn, ìgbà tó di ọjọ́ kẹta, àwọn àbòkí tí a mú yẹn, wọ́n ṣàkó wọn dé station.
Ó tó di alẹ́ ọjọ́, the same màálù tí DPO so mọ́lẹ̀ ní ọjọ́ yẹn, wọ́n pe Sẹ́ríkì. Gbà tán pe Sẹ́ríkì pé kó wá wò ó. Gbà tí Sẹ́ríkì débẹ̀, ó ní òun ò mọ àwọn tó ní màálù yẹn. Ìgbà tó wá di pé à ń load màálù yẹn sínú Hilux àwọn ọlọ́pàá yẹn, call yẹn kàn wọ orí fóònù daddy mi ni. Ìgbà tí call yẹn wọ orí fóònù daddy mi, aráṣà tèmi pariwo pé à, nọ́mbà mọ́ mi ni wọ́n fi ń pè yìí. Wọ́n ṣàgbé call yẹn gba wọ́n nò àrígbé. Wọ́n tún pè padà náà. Ìgbà tó ń pè padà, àṣàgbé call yẹn náà wá ń béèrè pé bá Kazeem ńkọ́?
Ta ni bá Kazeem?
Ìyẹn daddy tèmi.
Ìyẹn Daddy àbí?
Ẹ̀, pé bá
Ẹ má bínú mà, ohun tó béèrè pé bá Kazeem nǹkan yẹn, ṣóhun Yorùbá ni àbóhun Haúsá?
Ohun Fúlàní ni, ọmọ kékeré.
Ohun Fúlàní, Ok.
ni. So bó ṣe ní bá Kazeem ńkọ́, mo ní mi ì mọbi tí bá Kazeem lọ. DPO dẹ̀ dúró tì mí tá a fi jọ ń receive call yẹn.
Call
Mo ní mi ì mọbi tí bá Kazeem lọ, pé nọ́mbà mọ́ pé màmá kọ́. Ó ń sọ fún mi pé ìyá tèmi wà ní ibí báyìí. Ó gbé fóònù fún mọ́ mi. Mọ́ mi ṣáà ní à kí n jọ nítorí Ọlọ́run, pé inú igbó ni àwọn wà, àwọn ò tiẹ̀ mọ̀. Èmi ṣáà ń béèrè pé inú ṣé wọ́n mọ ibi tí wọ́n wà? Àwọn wọ́n ṣáà ní àwọn ò lè sọ ibi tí àwọn wà, bóyá wọ́n fi aṣọ so wọ́n lójú ni, mi ò mọ̀. But the same day tá a ṣe ń load màálù yẹn sínú mọ́tò, ẹsẹ̀kẹsẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní pé tán béèrè fún ₦15 million.
₦15 million.
Bẹ́ẹ̀ ni.
Ok, nísìnyí báyìí, màálù yẹn gangan, ṣé ẹ ti release ẹ ni àbó ṣì wà ní ẹ̀yìn àhámọ́?
A release màálù.
Ó sì wà láhàámọ́.
Àmọ́ bí wọ́n ṣe release màálù ní station.
Ok, nǹkan tẹ́ ń jẹ́ kó yé mi sìn ni pé màálù tẹ́ ẹ mú yẹn, wọ́n ti release màálù yẹn.
Màálù tá a mú, A gbé dé station.
Now wọ́n ti wá release màálù yẹn sìn.
Wọ́n ti release màálù yẹn nísìn. Because ẹni tó ní màálù, wọ́n ní pé ó wá. Ìgbà tí mo dé station lọ́jọ́ kejì, ẹni yẹn bá mi bẹ̀ pé òun lòun ní màálù. Bí wọ́n ṣe wá yanjú àárín yẹn tán fi release màálù, àwọn ò mọ̀.
Wọn ò jẹ́ kẹ́yìn mọ̀ nípa ẹ̀.
Wọn ò jẹ́ kí àwa mọ̀ mọ́.
Ok, lórí wíwá ẹjọ́ nọ́mbà tí wọ́n ń pè yẹn, ṣé fóònù yẹn ó sì ń lọ sìn?
Fóònù láti ìjẹta nísìn, nọ́mbà yìí ò lọ mọ́.
Ẹ gbóhùn mọ́.
But the last call tí mo gbé gbẹ̀yìn, wọ́n ní láti máa sọ fún mi pé, because throughout kó tó di pé kò lọ láti ìjẹta yẹn, ìjẹrin yẹn, throughout wọ́n pè mí, wọ́n dẹ̀ fún mi ní warning pé ṣèbémi ni Búṣí.
Ok, definitely wọ́n mọ̀ yín àbí?
Wọ́n mọ̀ yín wípé àwọn ti pe àbúrò mi kan, Fatima, tó wà ní school, pé àbúrò mi yẹn dẹ̀ ti ní owó wà ńlẹ̀, pé owó ti wà ní ọwọ́ tèmi, pé mi ni mò ń bọ̀ wá gbé ₦3 million fún àwọn. Èmi ṣáà ń treat, mò ń bá wọn sọ̀rọ̀ pé Mò ń persuade wọn pé ok, ó ní 3 million ti wà lẹ̀, pé bo ni mo lè gbé owó yẹn wá gangan.
Ẹ ń persuade wọn.
Ó ṣáà ní kí n má worry, ṣe bí owó ti wà ńlẹ̀. Èmi ṣáà ní owó ti wà ńlẹ̀, pé bo ni tí n bá fẹ́ gbé owó ló wá ní kémi, èmi ò gbọ́dọ̀ gbé fóònù fún anybody, anybody ò dẹ̀ pé àwọn ò gbọ́dọ̀ pé àwọn, pé tí àwọn bá ti fẹ́ pé anybody, nọ́mbà tèmi ni àwọn ò máa pè, pé tí n bá dẹ̀ ti fẹ́ gbọ́ ohùn màmá, kí n máa pe àwọn, pé nínú àwọn surroundings wa, pé kí n kìlọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ pe nọ́mbà, pé tí wọ́n bá ń threat àwọn pé àwọn máa pa màmá. Mo ṣáà ní mo ti gbọ́. Láti ìgbà yẹn náà, nọ́mbà mi ni wọ́n máa máa pè. So lórí 3 million wá ṣe 3 million, wọ́n wá béèrè lálẹ́ ọjọ́ yẹn náà pé tí n bá fẹ́ gbé 3 million yẹn wá, ṣé mo máa kó àwọn ọlọ́pàá àbáwọn vigilante dání? Mo ṣáà sọ fún pé báwo ni mo ṣe máa kó wọn dání, pé mi ò ní kó wọn dání. Wọ́n ní tó bá ti fẹ́ gbowó yẹn wá, pé èmi gangan ní kí n gbé owó yẹn wá o.
Ní kẹ́ gbé wá.
Mo ní òkè, mo ti gbọ́, pé bo ni mo lè gbé owó yẹn sí. Ló fi ní kí n fún òun ní one minute kóun bá ọ̀gá òun sọ̀rọ̀. Látòrí one minute yẹn, kò pè mọ́. Ó tún pè ní ẹ bá ṣe wá ti Eléwéran, àwọn tá a mú yẹn, a kó wọn lọ sí Eléwéran. Bá ṣe wá dé ní ìjẹta láti Eléwéran yẹn, nọ́mbà yẹn kàn tún wọlé ni, ètò jẹ́ nọ́mbà mọ́ èmi tán fi ń pè. Fóònù tèmi dẹ̀ ti wà ní low battery. Bí mo ṣe fẹ́ pick call yẹn, fóònù mi kàn kú ni. Mo bá sáré gba fóònù daddy wa, mo bá kí SIM mi bọ̀. Ìgbà tí mo kí SIM, tí mo ń try nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò ṣàlọ́ mọ́. Till now, switch off ní nọ́mbà yẹn báyìí.
Okay. So this is Mr. Sodiq, the coordinator of Yewa North from Ayetoro now, the coordinator of Yewa North under Yoruba Nation.
So I'm using this opportunity láti fi jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, and then bàbá wa ṣe Mr. Ọláyẹmí Koiki. So we are under pressure here. Bàbá wa Mr. Omeyo, we are under pressure here and we need your help. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. So lórí issue yìí, máa interview daddy wọn náà àti àwọn ẹ̀gbọ́n wọn méjì so that kẹ́ ẹ lè mọ bí ó ṣe lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, wọn ò tí Release mummy wa o.
Ẹ ṣé gan.
Inú igbó náà ṣì wà àti rí wọn, a ṣì ń wá wọn o.
Àwọn ni wọ́n ń bẹ̀ yín yẹn o. Àwọn ni wọ́n ń bẹ̀ yín yẹn o.
Torí Ọlọ́run, gbogbo Yorùbá lápapọ̀ la bẹ̀ o, ẹ ṣàánú wa o.